Ní tí wọ́n yàn tí rọ́bìtọ̀ ń ṣèpàdé, ẹni tí wọ́n yàn ní mufti náà ń bẹ láàrin ibẹ̀. Gbogbo àwọn bàbá tí wọ́n yàn wọ́n ń bẹ láàrin ibẹ̀. Àwọn náà ní àgbààgbà ìmáàmù ìlú kọ̀ọ̀kan ní gbogbo West Nigeria ń bí ta wà àti West, South, South West Nigeria. So lílọ tẹ́ ẹ lọ bẹ̀ yẹn, ah, ó pọ̀, kì í ṣe kókò díẹ̀ káàtó, because ìrọ̀pá máa implication tó wà níbi social media yìí. Ẹni Ọlọ́run bá ti pè dá sọ̀rọ̀ tí gbogbo ayé bá ti ń fọ́ lọ́rọ̀ rẹ̀, ọ̀rọ̀ tó bá ti sọ ó kárí ayé ni. Níbi ẹ ti sọ́njọ́ náà lọ́hùn, bóyá ń rò pé bẹ́ẹ̀ yẹn kan ló mọ, ó ti débi tẹ́ rò pé yóò dé ni wọ́n wá ń pè ìmáàmù sáàrin, ìmáàmù ìlú wọ́n wá ń pè sáàrin. Wọ́n tó wá sọ pé a ní fi adìẹ sábẹ́ ká máa ká fọmọ àparò sábẹ́ ká máa gbẹ̀yìn ọ̀ka. Wọ́n túmọ̀ sí pé bẹ́ẹ̀ ṣe wà láàrin wọn, èrò yín àti tí wọn ò ṣọ̀kan, ibi tí wọ́n ń lọ ọ̀tọ̀, ibi tẹ́yìn ń lọ ọ̀tọ̀. So ìjókòó yẹn kò fìtì ìmáàmù láti darapọ̀ mọ́ wọn bẹ́ẹ̀, kò fìtì ìmáàmù rárá láti darapọ̀ mọ́ wọn bẹ́ẹ̀. Tí ó bá dúró lérí pé tọ̀, mufti wo ni ìmáàmù tó ń recognize ní mufti ilẹ̀ Yorùbá? So láàrin àwọn tí wọ́n yan mufti tí wọ́n náà lẹ́tún wá lọ jókòó ń bẹ̀, ah, ó kù tó pọ̀. So adabul kalam dalilu haklika ya fata. Ẹ̀kọ́ ọ̀rọ̀ ó ṣe pàtàkì. Oní ọmọ ju ibi láàká ìwà bá ṣe máa o. Fanzur kalamaka innahu al-mizan. Ọ̀rọ̀ ni ẹ máa kíyèsí tẹ́ bá sọ̀rọ̀, tẹ́ bá kítọ̀ pé akí mufti, tẹ́ sì kí tẹ́ kọjá, tẹ́ máa wá ju òkú ọ̀rọ̀ sí àwọn rọ́bìtà pé mufti eléyìí lẹ́yìn máa mufti o. Kódà tí wọ́n bá tún ṣe coronation wọn, àbí tí wọ́n bá ṣe àjọ̀dún oyè wọn, anniversary wọn, kí wọ́n lọ sí lẹ́kọ̀ọ́ ní sí ní Èkó gẹ́gẹ́ ni kí wọ́n lọ sí. Gbogbo eléyìí tí túwèé ibi jọ́júwèé ibi tẹ́ ń lọ, sòkòtò yẹ kárí yín láàrin wọn mọ́, kò yẹ kẹ́ lọ sáàrin wọn bí ṣe wò mọ́. Lílọ sáàrin wọn ni pé isalam testahi fasna ma ṣe ta lẹ́yìn ọba ti ní tìjú, kò ṣe tó bá wù. Ọlọ́run jẹ́ mi yín ogun o, ẹ dákun. Ọlọ́run pọ́n ilé púpọ̀, ó sì ra iyì tó pọ̀ fún yín. Ọlọ́run sì ṣe yín ní bàbàrà. Ẹ parapọ̀ pẹ̀lú àwọn àgbàlagbà, kẹjọ máa tòlú, kẹjọ máa tó gbogbo ilẹ̀ Yorùbá yìí. Ìkànnì àwọn tí wọ́n jẹ́ kan náà ni ẹ bá tò. Ẹ má dádúró bí ọmọ bí ẹyọ ọwọ́, ẹ má dádúró. Ẹ parapọ̀ pẹ̀lú àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ahimma, Rabitatul Ahimma wal Ulama. Àwọn náà ní ẹ parapọ̀ mọ́ kí Islam tẹ̀síwájú. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.